Wọ́n tẹ́ ní wá san bí lónìí àwọn khalifa wa, khalifa wa al-jazā'u min jinsil amal. Bọ́lọ̀ ń bá ní kórí báyìí fún yín, bàbá tó bí yín, bàbá tó bí yín, Sheikh Abdulghani Abuto tí wọ́n bí yín, sẹ́gbọ́dọ̀ ara báyìí, aṣa sàídà wà mata shahida.
Allah.
Promotion méjì, wọ́n ṣe ayé oríire, wà mata shahida. Ọlọ́run tó máa bọ̀, ikú tí fi pàwọ́, ikú tí wọ́n máa gbá orí mú ni. Bẹ́ẹ̀ bá wá ń rí báyìí, tẹ́lẹ̀ kan bá ń fọ́ jẹun rí ìjọba yín káàkiri lóru, bàbá tiẹ̀ ń sùn ni. Iṣẹ́ kan iṣẹ́ lásán, irú yín sọ̀rọ̀ bá forí gbá rí àjọ tí bàbá yín dálẹ̀ ń kó.
Àwọn bàbá wọn máa lísìn gan. Ẹ rí i pé mo ní à ń kí àáfàá wa gbà, àáfàá gbogbo àwa dàbí yà bẹ́ẹ̀ mi ti máa tó ṣe pé bó ti rí nù. Pòfẹ́sọ̀ Ayára wọ́n wá ń gbọ́ táwọn kan ní oníwàásí àgbáyé tuntun. Òun ni bàbá pè mí sí, wọ́n ní àló ń wàásí àgbáyé méjì, ó ń wàásí àgbáyé àbàtà òun nìkan la ní.
وفي انتساب إلى
Gbogbo èèyàn kí bàbá ìmọ̀mọ́ Ọ̀fà o. Àwọn èèyàn sáfẹ́ bọ̀wọ́ àdàbí yà ńgbà mo ti àdàbí yà gbogbo ara ìmọ̀mọ́ Ọ̀fà wọ́n sáfẹ́ bọ̀wọ́. Akramakallah, akramakallah. Sẹ́gbẹ́ ìfẹ́ káwọn èèyàn gbọ́ ìrẹsì tẹ́ gbé fún àjọṣe gbé dání. Akramakallah. Bàbá wa ìmọ̀mọ́ Ọ̀fà ti dé.
أدام الله آياته.
Ẹni ó bá fẹ́ gbọ́ kálímà, ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó lálàáfíà, ó sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó lẹ́nu bàbá ìmọ̀mọ́ Ọ̀fà, kó ní Allahu Akbar.
Gbádùn. Allahu akbar.
A ti ń retí látàárọ̀. Mọ́kọ́ ní káwọn ọmọ ọmọ lọ wọ̀nà gáréjì Ọ̀fà sẹ́ẹ̀ tí ń bọ̀. Ńgbà mo tó wá gbọ́ pé ẹ̀ tí ń bọ̀, ó ti yé mi. Dókítà Iléwòrò tọ̀ kí bàbá wa ọlọ́mọsá bàwá náà lálùbáríkà fà.
Àmín.
Ògèdè pé bàbá ìmọ̀mọ́ Ọ̀fà ni ó sọ̀rọ̀ lónìí. Ẹ lọ́n bò láti kọjá yẹn lónìí báyìí. Àmì tó ń bọ̀ o.
Akramakumullah.
Kí àwọn èèyàn tó ń bọ̀ o. Bàbá ìmọ̀mọ́ Ọ̀fà, Ọlọ́run ní dààmú yín, Ọlọ́run ó gbé yín lékè ọ̀tá, Ọlọ́run pẹ̀lú ẹlẹ́rìn mọ́, Ọlọ́run ò ní tì yín ṣubú.
Àmín.
Atẹ́gùn tó gbádùn lẹ́ẹ̀ máa gbà.
Àmín.
Oúnjẹ tó gbádùn lẹ́ẹ̀ máa jẹ.
Àmín.
Oorun tó gbádùn lẹ́ẹ̀ máa sùn.
Àmín.
Ọ̀rọ̀ tó gbádùn lẹ́ẹ̀ máa sọ.
Àmín.
Ìran tó gbádùn lẹ́ẹ̀ máa wò.
فالحمد لله في علمي وتربيتي وفي انتسابي إلى العلامة الأدبي.
Ọ̀rọ̀ tó gbádùn lẹ́ẹ̀ máa gbọ́. Ìmáàmù Ọ̀fà ló ń wí ni.
وفي انتسابي إلى العلامة الأدبي.
Ọ̀kan ṣoṣo gírogíro tó ṣe pé kò ṣe é tí dànù, Ìmáàmù Ọ̀fà ni.
فإنما أصلنا أرض مقدسة.
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Ibi tí Ìmáàmù Ọ̀fà ti mú mi, ibi tó mọ́kàn gá tí ọ̀la bà wọ́n tí ò ní dọ̀tí, ibi tí ọ̀la ayẹ, níbo ni? Lọ́dọ̀ Àlàájì Àgbà.
تبقى وينبت أعلاما من النجب.
Bàbá Ìmáàmù Ọ̀fà fúnra ara wọn, àáfàá tó ṣe kínni tó gbádùn, wọ́n tún wá kéwú, wọ́n kéwú látọ̀dọ̀ àáfàá tó ṣe kínni.
انظر إليه تجد من كل جانب.
Bẹ́ẹ̀ bá fọmọ lè kéwú ẹwọ́ ibi tẹ́ fi sí o. Ọlọ́njọ́ dá báwọn tí wọ́n mú bàbá wa Ìmáàmù Ọ̀fà wádùn àwọn Aláàjì Àgbà o. Ọlọ́njọ́ yẹ wọ́n o. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore o.
Àmín.
Bẹ́ẹ̀ bá lọ bìlọ́ǹgì síbòmíì, yóò sì mọ bí ìgbà wọn bá abẹ́rẹ́ gún yàn níbí.
La ilaha illallah.
Àmọ́ gbọ́ Ọlọ́run ọba wa ṣe ẹ̀ bìlọ́ǹgì sọ́dọ̀ wa.
دين المهيمن رب العجم والعربي. دين المهيمن رب العجم والعربي. فالحمد لله.
À ń bá bàbá wa Ìmáàmù Ọ̀fà dúpẹ́ o.
فالحمد لله.
Abáwọn tó bí yín dúpẹ́ o.
في علمي
Kọ́dà àwọn ọmọ tó tara yín jáde, a bá wọn dúpẹ́.
وتربيتي.
Wọn ò jáde lára bàbá kí bàbá.
وفي انتسابي إلى العلامة الأدبي.
Ẹ̀yin àdàbíyà ẹ̀ sì kùn sí.
وفي انتسابي إلى العلامة الأدبي.
Bàbá àmọ́ bàbá rọ̀ ọmọ kéwàá máa sọ fún ọmọ kéwàá tó bá jáde àdàbíyà, ẹ máa fàdàbíyà ṣe fàárì. Bàbá jòkó tó bá rí pé òrí nǹkan kan ṣe ọmọ pé látàǹsà àsìlákà yá bàtà.
لا تنسى أصلك يا فتى علما إلى ما تنتسب.
Ẹ máa gbọ́ nǹkan.
قل عنه يا ابن لا تخف للهادر والمغترف. شيخ اللبيب العلمي أصل الوصول بلا الرياء.
Àfáà tó gbádùn.
بركاته أمت جميع الأرض من كل الحسن.
Wáàsí tó gbádùn. Ṣàkàṣìyà tó gbádùn.
دوما به نتفاخر.
Orin tó gbádùn.
بين الأعاجم والعرب.
Lẹ́nu àwa tá a gbádùn.
فخري بعلمي مصدري.
La ilaha
بشرى ذا خير.
Ọlọ́run mọ́sà kí àfọ́ àgbà.
أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
La ilaha illallah. Ẹ pariwo Ọlọ́run.
الله.
Gbogbo ń ta wí àfi kí bàbá wa ìmáàmù àgbà pé ahlan wa sahlan wa marhaban.
بشيخنا.
Ada. Ah, ahlan wa sahlan, bàbá olóhùn yìí ni wọ́n bọ̀ wáyìí.
أكرمكم الله.
Ahlan wa sahlan sahib al-kalma, sahib al-kalma. Ah,
أكرمكم الله.
Ah, ó tiẹ̀ wá dójú ẹ̀.
لا إله إلا الله.
Sahib al-kalma, ahlan wa sahlan, sahib al-kalma.
الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
شوف الإمام. تفضل. تفضل شيخ.
سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Gbogbo yẹn kí bàbá Aláàjì àgbà.
سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Ọlọ́run, mọ́sá bèmí náà lálùbáríkà Ọlọ́run.
سبحان الله والحمد لله أستغفر الله.
Bàbá Alhaji àgbà, ẹ káàbọ̀.
لا إله إلا الله.
Ọlọ́run bá a ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
سبحان الله والحمد لله أستغفر الله.
Ọlọ́run má dààmú bàbá wa Alhaji àgbà. Ọlọ́run má wàhálà bàbá wa Alhaji àgbà.
لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله.
Àwọn àsọ́ọ́lẹ̀ àfáàgbà ní sẹlọ yìí yóò sì máa sẹlọ bẹ́ẹ̀ hatta yawmal qiyama.
إلا الله.
Inshallah hatta fil qiyama.
سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Allahu Akbar.
سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا سبحان والحمد لله أستغفر الله لا إله
Gbogbo èèyàn ká àwọn bàbá Alhaji àgbà pé kí wọ́n máa káàbọ̀. Ọlọ́run ò ní fi nǹkan kan ṣe yín. Ọlọ́run ò ní dààmú yín. Ọlọ́run ò ní wàhálà yín. Bẹ́ẹ̀ ń bá ń wẹ̀yìn, ìtí ọmọ dùn mọ́ yín lẹ́ẹ̀ máa rí mbẹ̀. Bẹ́ẹ̀ ń bá ń wo wájú, ìtí ọmọ dùn mọ́ yín lẹ́ẹ̀ máa rí mbẹ̀. Bẹ́ẹ̀ ń bá ń gbọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ tó gbádùn lẹ́ẹ̀ máa gbọ́. Bẹ́ẹ̀ ń bá ń wòran, ìran tó gbádùn lẹ́ẹ̀ máa wò. Ọlá Qur'anul Azim. Atẹ́gùn tó gbádùn lẹ́ẹ̀ máa gbà. Ọ̀rọ̀ la ilaha illallah. Wọ́n ní ká jókòó lẹ̀.
أستغفر
Wọ́n ní á jókòó lẹ̀.
لا
Wọ́n ní á jókòó lẹ̀. Ẹ jókòó lẹ̀ jàmá.
إلا الله.
Ẹ jókòó lẹ̀ jàmá. Programu múra àti bẹ̀rẹ̀ báyìí. Ẹ dákun, ẹ jókòó lẹ̀ jàmá. Ẹ jẹ́ agbára wa láyè. Ẹ jẹ́ agbára wa láyè. Ẹ jẹ́ agbára wa láyè. Gbogbo yẹn ń kí àwọn bàbá wa Alhaji àgbà. Adamallahu hayatahu.
أدام الله حياته ودولته.
Ah, kálukú lọ jókòó nísìnyí. Ah, kálukú lọ jókòó, kálukú lọ jókòó. Àwọn ìyá wa obìnrin wọn ní gbogbo ẹni ó dúró ń bí báyìí, kálukú lọ wábi tí ó jókòó. Ẹ dákun torí Ọlọ́run.
Naam.
Àwọn ìyá wa obìnrin nu, àwọn ìyá wa Muhallimatu Sayyidatu Nisa, ìyá wa Muhallimatu Arówó, wọn ni ẹjá káwọn máa rí náà. Kálukú lọ jókòó bí tí wọ́n bá jókòó. Ẹ dákun. Gbogbo yẹn ń kí àwọn bàbá wa Alhaji àgbà, wọ́n ti dé. Afẹ́ kí rọ̀bì rọ̀bì ni Sheikh Abdulhafiz Al-Abtawi.
Ọkọ ìyàwó.
Ọkọ ìyàwó tuntun.
Àfa wa oníwòlímọ̀ tèmi.
Káàdì Làhàrúsà an yakuna amira, díẹ̀ náà ló kù. Ọkọ ìyàwó ní bọ̀.
Ọkọ ìyàwó.
Wá kí bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà fún gbogbo òlú Ọ̀fà.
Àfa wa oníwàlímọ̀ tèmi, ọkọ ìyàwó. Ẹ dákun.
Ọkọ ìyàwó ní bọ̀ ni, very handsome ọkọ ìyàwó.
Lábẹ́ bẹ́ẹ̀ náà, àlùfáà wa Mubashir.
Ọkọ ìyàwó tó gbádùn.
Ti bàbá wa Bòtó kó máa bọ̀ wá síwájú wa báyìí. Òun ni ó kí Alukur'ani fún wa pẹ̀lú ohun Lárúbáwá.
Ọkọ ìyàwó tó gbádùn.
Lábẹ́ bẹ́ẹ̀ náà.
Àáfàá yìí, èmi lẹ́mc, ta ló fẹ́ sọ̀rọ̀? Ta tún ni? Gbogbo yẹn ń kí grand card wa. Gbogbo yẹn ń kí bàbá wa grand card tó gbádùn. Àwọn yẹn ń kí Dr. Hussein Arikewusola tó gbádùn. Àwọn tó gbádùn là ń kí o. Àwa náà táwa náà ń kíyàn yìí, àwa náà ṣe kí ni?
Àlùfáà wa.
Kọ́dọ̀ ọlọ́pàá wa tó gbádùn.
Ọkọ ìyàwó.
Ọkọ ìyàwó, ìwọ ló kú tá à ń wò báyìí ká tó wá bẹ̀rẹ̀. Ẹni tí ó ké Kùránù bẹ̀rẹ̀, ó kọ́ rẹ̀ ti wà lọ́wọ́ wa.
Akramakumullah.
Gbogbo yẹn kí àlejò bàbá Alhaji wa Mudathiru Ẹ̀rọ láti Ọ̀yọ́. Gbogbo yẹn kí yín o. Bàbá ìmọ̀mọ́ àgbà fún gbogbo olú Ọ̀fà kí yín o. Bàbá wa Ẹ̀rọ, ọ̀rẹ́ bàbá wa Alhaji àgbà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yẹn kí yín o, inshallah. Báyìí nísìnyí, Mubashir Abdulgani Aboto ẹlẹ́kùnbólọ́wà yóò ké Kuranu fún wa ní ohùn Lárúbáwá. Mubashir, gbogbo yẹn sì kí àáfàá gbogbo àwa àdàbí yà. Gbogbo èèyàn kí àáfàá wa àgbà fún gbogbo àwa àdàbí yà.
Allahu Akbar.
Professor tó ṣe kí ni? Bàbá mi mọ̀fà ní ẹ wo mọ̀fà níbẹ̀ ẹ fà yìí lẹ̀, wọ́n fẹ́ lọ kí bàbá wa Alhaji àgbà.
Bàbá àmọ́ mọ́fà fẹ́ lọ kí àwọn alájí àgbà. Àwọn wà ní wá.
Lábẹ́ bẹ́ẹ̀, àlùfáà wa Mubashir Abdulghani Abutu yóò ké Alqur'an fún wa pẹ̀lú ohun Lárúbáwá. Àlùfáà wa Ahmadu Ọmọlábí kó náà súnmọ́ tòsí. Bàbá wa Dr. Al-Arnabi, àwọn àlùfáà wa Al-Arnabi, fèrè náà padà sọ́dọ̀ wọn. Ọ̀ya, àlùfáà wa, ẹ dákun, ẹ jẹ́ farabalẹ̀. Àlùfáà wa Mubashir Abdulghani Abutu, Alqur'an pẹ̀lú ohun Lárúbáwá, bismillah.
Àwọn bàbá wa alájí àgbà, ètò ò ní dàrú mọ́ wọn lọ́wọ́ láyéláyé. Inú ilé bàbá wa alájí àgbà ò sì ní dahoro. Àwọn bàbá wọn máa lísìn gan. Ẹ rí i pé mo ní à ń kí àáfàá wa àgbà, àáfàá gbogbo àwa dàbí yà bẹ́ẹ̀ mi ti máa tó ṣe pé bó ti rí nù. Pòfẹ́sọ̀ Ayára, wọ́n wá ń gbọ́ táwọn kan ní oníwàásí àgbáyé tuntun. Òun ni bàbá pè mí sí, wọ́n ní àló ń wàásí àgbáyé méjì, ó ń wàásí àgbáyé àbàtà òun nìkan la ní. Wọ́n ní bàbá wa Alhaji àgbà, bàbá wa Alhaji àgbà ni wọ́n máa ń pè wọ́n. Ńgbọ̀ ya ọba wa pè bàbá, ó wá fún bàbá wa Alhaji àgbà ní bàbá mọ̀sìngbà. Wọ́n ní gbogbo ń táwọn wá ń jẹ́ ọmọ bàbá látọ̀dọ̀ àwọn báyà àtàwọn tó ti lọ àtàwọn tí tó ń bọ̀, bàbá mọ̀sìngbà làwọn ń jẹ́, ẹnìkan ò lè bá wọn dù ú. Ó ń wà sí àgbáyé lábàtà ńlẹ̀ ya kéwú lọ́dọ̀ ń wà sí àgbáyé tó lọ ọlọ́mọ́sà kẹ́ àwọn ọmọ wọn náà yóò tún máa jẹ́ òun wà sí àgbáyé. Ahlan wa sahlan imam. Tọ́ afẹ́ gbọ́ Kùránù bẹ̀rẹ̀.
Àfa wa Mubashir.
Afa Mubashir.
Ó ti wà níyà yín, Abdulghani Al-Abtawi.
Àbòtó ni lóòótọ́.
Àwọn ni wọ́n bá kí Al-Qur'an.
Àbòtó ni lóòótọ́ o.
Pẹ̀lú ohun Bismillah.
Lárúbáwá ni ó lò.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. إن هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. صدق الله العظيم.
Allahu akbar. Ẹja gbó kọlọ́n tóbi lẹ́ẹ̀kan náà jàmá. Alfa wa Ahmad Ọmọlábí.
Ẹ dákun, ẹ pariwo Ọlọ́run fún àfa wa Mubashir tó ké Kùránù yìí. Ẹni ọba fẹ́ kọ́ ọmọ tòun náà ṣe rí láyé kó ní Allahu Akbar. Ọlọ́run oníjà lùbáríkà yín ó fò dànù. Àwa lọ́dọ̀ aláàjì wa tó kàn nísìn.
Ahmed.
Àfa tó kàn nísìn, òun ọba wa ké pẹ̀lú ohun bàbá wa aláàjì àgbà. Ẹni rahimahullah. Òun ní ọba wa ké nísìn.
Radiyallahu anhu.
Ẹ tẹ́ ẹ rí i pé bẹ́ẹ̀ yẹn ọba ké Kùránì, ohun tó gbádùn ni wọ́n fi ké. Èèyàn wà wo àáfàá wo ló ní ohun tó.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أملك لنفسي نفعا ولا ضرا إلا ما شاء الله.
ولو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون. هو الذي خلقكم من نفس واحدة وجعل منها زوجها ليسكن إليها فلما تغشاها حملت حملا خفيفا حملت حملا خفيفا فمرت به فلما أثقلت دعوا الله ربهما لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين. صدق الله العظيم.
Ẹ dákun, ẹ jẹ́ á gbé Ọlọ́run tóbi.
Ẹ dákun, ẹ pariwo Ọlọ́run. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ẹni ó ké pẹ̀lú ohùn Lárúbáwá ó gbádùn, ẹni ó ké pẹ̀lú ohùn bàbá Aláàjì àgbà ó ṣe kí ni? Adúgbò fọlọ́run. Kí ló fẹ́
Lábẹ́ yọ̀ǹda àáfàá wa gbà ṣe Bukhari, ìjókòó tá a jókòó lónìí, ìjókòó bàbá wa Alhaji àgbà ni, ṣùgbọ́n ó tún ní plus nínú lónìí. Kí ni plus tó wà ń bẹ̀ náà ni oríire bàbá wa Alhaji àgbà lékún pẹ̀lú ìṣe wàlímọ̀ ọ̀kan nínú àwa tá à ń jẹ́ ọmọ bàbá. Ọlọ́mọ́sàbá bukuri alkiyama Fadilatu Sheikh Abdulghani Dhunurain Al-Abitawi.
Àmín.
Bóun mi yìí bá dé tì rẹ bá ń ṣe kúlù aláwù kọ̀ọ̀kan. Bisimilahi rahman rahim. Kúlù huwa Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àwa nítorí bí jòkó ṣe rí àgbà bó tilẹ̀ wọ́ ọmọ wa alukur'an.
A pín sọ́nà méjì.
Owó alukur'an fáwọn àfáà méjèèjì tán ká alukur'an. Ẹ dákun, ẹja ṣe bọ́lọ̀mbá
Wọ́n ní ká sanwó alukur'an.
Bọ́lọ̀mbá ti ní wá.
Àwọn méjì náà wọ́n ké bọ́lọ̀mbá ti ṣe ní ọwọ́ àmọ́ ká sanwó ẹ̀.
Bàbá Ìmáàmù àgbà lọ́fà àkóso àwọn ọmọ kéwìn yà yín ni.
á sì pín sọ́nà méjì fún wọn. Bàbá wa ìmáàmù àgbà lọ́fà.
Bá ń ṣe lìí láfi Quraish. Bàbá ìmáàmù àgbà lọ́fà fún ara wọn, wọ́n ní owó 5,000 naira alukurani fáwọn afáà méjèèjì tán ká alukurani. Ẹ dákun, ẹni wọ́n bá kàn kánmọ́kánmọ́.
Ẹ dákun, kíákíá.
Kánmọ́kánmọ́ àbáláyò jáwọn èèyàn orí ibi dé yà yín.
Kíákíá, ẹ máa bá wa gbà á. Mo ti rí ọ̀rẹ́ mi ń bọ̀ wá, àbúrò mi ń bọ̀.
Ẹ dákun.
Akaramakala, àbúrò mi ń bọ̀ wá.
Àfáà wa Sheikh Tajudeen Alabutawi, 1,000 naira.
Àbúrò mi ń mú wa àwọn alájí àgbà bọ̀.
Bàbá wa Alhaji wa Yusuf Amuda, ọ̀rẹ́ bàbá wa Sheikh Abdulgani Alabutawi, 2,000 naira.
Wa adama Allahu izzatakum.
رسول الرضا أهلا وسهلا ومرحبا، حديثك ما أحلاه عندي وأطيبا، فيا موديا مما أحب سلامه، عليك سلام الله ما هبت الصبا، غرامي بما لم يخلق الله مثله، حبيب وليس حبيب منه أتقى ولا أنقى، هو المصطفى والهاشمي محمد، وأحمد من محمود أسمائه اشتقا. له صفة ما حدها قط واصف، ويكفيك أن البدر من أجله انشقا، ويكفيك أن الله كمل حسنه، كذلك حقا كمل الخلق والخلق.
فليتك تحلو والحياة مريرة.
Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí à ń lọ tí à ń bọ̀ yìí, ẹ jẹ́ ká fún ààyè yìí lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn àfáà wa tí Ọlọ́run ní ká máa wáyọ̀nù àwọn àgbàlagbà lénìí, ẹ dákun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Rasulu Rida.
رسول الرضا أهلا وسهلا ومرحبا، حديثك ما أحلى عندي وأطيبا.
Bí gbogbo wa ṣe wà níbí, a wà láàyè tó ṣe pé ẹni tọ́lọ́run ò bá ní kẹ́ kò ní jẹ́ ó fẹ́ràn bíi ni. Ààyè náà la wà yìí. N tó ga jù láyé ni kéèyàn wá rú bí tọ́lọ́run. Ọlọ́run ló mọ iye wòlíì tó ti jáde níbí. Ọlọ́run ló mọ iye tó kù lé wọn láàbọ̀ tó ṣe pé jòkó yìí, ààyè tá a wà yìí ni ẹ ti dodidi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀ ń tẹ́ mójútó wa, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Bíbí ẹlòmíì ò ṣe é fi ṣèyànràn. Ìgbà tó débì ní abomi là èpè tí ń bá bọ̀ nínú ìran wọn ló wá dọmọ àpéwò.
بكى الإسلام من أسف على من بنى للعلم والآداب قصرا.
Àwọn tó ń tẹ́kẹ̀ àwọn èèyàn táwọn náà bá ti ń pa ewu wọn kọ́ ṣe wà.
بكى الإسلام من أسف على من
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lénìí torí pé tí a bá tiẹ̀ nírú wá ní bíbí bẹ́ẹ̀ ni kò látakò. Bàbá ẹ má jẹ́ ó bá yín lókun. Bẹ́ẹ̀ bá wá ní bíbí tí a bá gbé ya ààyè òfò, bíbí rẹ̀ ò ní lálùbáríkà mọ́.
بكى الإسلام من أسف على من بنى للعلم والآداب قصرا، بنى للعلم والآداب قصرا.
Mo fẹ́ kó súnmọ́ mi ni. Ẹ rọ bí ó bá rọ. Á yanjú ẹ̀. Bàbá mi àgbà tí wọ́n lọ tí wọ́n ń bọ̀ yìí, ẹ dákun, ojú mi ti ń la ara wọn jù. Now.
بنى للعلم والآداب قصرا.
Ṣe rí ìmọ̀ abẹ níbí tá à ń kọjá ń ta bàbá wa Aláàjì àgbà rahmatan wasa.
آمين.
Kò jẹ́ àmọ́ yẹn tí wọ́n jẹ gbèsè owó ọkọ̀ kí wọ́n tó rí lẹ̀ wá márùbáríkà wọn. Kẹlòmí ò tó débí láti wá jàlùbáríkà, owó tó fi wọ ọkọ̀ àtẹ̀mí rẹ tó pàǹtẹ̀tẹ̀. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run gbé bàbá kà, ilé wọn náà nìyẹn, ilé wọn náà nìyẹn. Ló fa kéèyàn ó dérú bí kó máa ṣe bó ti fẹ́, kó máa ṣe bí àwọn tó wà níbí. Ó láwọn ààyè kan wọn gbọ́dọ̀ mọ́ ọmọ ìwà hàn bí hàn. Tọ́lá àwọn ẹ̀dá tó wà níbi tá a fojú rí wọ́n pọ̀ jà á tà wá ń bí lọ. Ọlọ́run ti torí ìjókòó yìí dáwọn ẹ̀dá tó pọ̀. Now.
بكى الإسلام من أسف على من بنى للعلم والآداب قصرا.
Àwọn afáwọn nìyẹn.
بنى للعلم والآداب قصرا.
Torí àsìkò tó lọ, mo kí bàbá wa Aláàjì àgbà.
أدام الله حياته.
Ẹ ṣeun. Bí èèyàn bá tì í lọ bọ́lọ́hún láàmú àdírẹ́sì ọmọ ẹ̀ ní khalifa, téèyàn bá ti lè jòkó láàyè bàbá rẹ̀, ó ti di bàbá gángan nù. Ṣé wàá pè mí ní àrólé ìmáàmù Ọ̀fà ni? Àrólé mi náà ti ń gbà tí n ti kú, àwọn tí ń ránṣẹ́ làrólé. Ńgbà mo ti jòkó, mo ti di bàbá ẹ̀, sì wá pè mí lárólé, ọyọwọ́ ni.
ومن كان من أهل الكمال يحب أن يكون أخوه مثله في الكمال.
Bàbá jí Ọ̀rọ̀ ìsọkúsọ ni. Gbogbo ẹ̀dá tí kú bá pa kù, òun náà ni bàbá tó kù ń bẹ̀. Ọ̀tẹ̀ lọ́ọ́ fi lé bàbá rẹ̀. Now.
ومن كان من أهل الكمال يحب أن
Mo kí bàbá wa àfáàgbà, bàbá wa Aláàjì àgbà, kí wọn. Ẹ̀yin àgbàlagbà, mo kí yín torí ọjọ́. Gbogbo ẹ̀yin àfáà wa tẹ́ ẹ kọ̀tàn sáyé wa.
يكون أخوه مثله في الكمال.
Bó ti ń pe òun dákun fẹ́ kọ́ ọmọ ká púpọ̀ báwọn nígbà tí bàbá dúró wájú mi bá ní. Gbogbo ẹ̀dá tó bá ti pé yóò fẹ́ kọ́ rẹ̀ rẹ̀ ó pé. Tẹ́ bá rí àáfàá tó pé, yóò fẹ́ kọ́ ọmọ kéwúrẹ́ ó pé.
الله.
Tẹ́ bá rí ọ̀gá tó pé, yóò fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó ké oko kọ́mọṣẹ́ rẹ̀ ó pé. Gbogbo ẹ̀dá tí ò bá ti pé kò ní fẹ́ kẹ́ni tí wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó yàn.
الله.
Bàbá pé la fi pé àwọ̀ gbáláwọ̀ omi, omi ò dáwọ̀ ni. Tá a bá domi sínú abọ́ rẹ́ẹ̀dì, rẹ́ẹ̀dì ni ó mú jáde. The same omi ẹ̀dá sínú abọ́ búlù, búlù ni ó mú jáde. Bá a ṣe rí nu, gbogbo ọmọ kọ̀ọ̀kan àwọ̀ àfa rẹ̀ ni ó máa gbé ká.
يكون أخوه مثله في الكمال، يكون أخوه مثله في الكمال.
Mo ti ní kọ́ bẹ́ẹ̀ wí yẹn púpọ̀ mọ́.
حياكم الله.
Hajj Hussein doctor àná bímí jọ kan, Wọ́n ní mo gbé àwòrán Alhaji àgbà sí. Ha! Alam tara anna al-hubba.
ألم ترى أن الحب يستعبد الفتى ويدعوه في بعض الأمور إلى الكفر.
Bí ẹ bá fẹ́ràn yẹn jù dáadáa tó o bá sọ́ra, ọ̀ sì fẹ́ di kèfèrí. Ẹ lọ sí ọdún tí ẹ bí bẹ́ẹ̀ yẹn. Wọ́n fún ọ lésì. Mo níbi tí mo gbé àbá kọ́ sí. Tó bá hàn ju bó ti yẹ lọ, tí n bá rí ẹ lọ́ọ̀kan fẹ́ lè forí kanlẹ̀. Wọ́n yẹ owó.
ويدعو في بعض الأمور إلى الكفر.
Kí wọ́n ló tẹ̀lé.
حملت جبال الحب فيك وإنني
Ẹ gbọ́ bífẹ́ Alhaji àgbà ṣe tó, èmi ò rí òkè tó ga tó láyé. Bàbá ga jùlọ lọ́kàn mi.
وإنني لا أعجز.
Àrò wa ni mí àti mo gbẹ́fẹ̀ bàbá ká. Ṣùgbọ́n bí o ṣe wà Ìmáàmù Ọ̀fà, mo lẹ́nu lẹ́gbẹ́ hankachifu. Bóòlù ọtí bẹ̀mí ń sẹ́ mọ́. N bá jòkó tàgbàlagbà, àrọ́mọ bẹ̀ ń sẹ́ ló kù. Àrọ́mọdé kan ẹ máa wá ká. Ṣùgbọ́n fẹ́ Alhaji àgbà, èmi ò rí òkè náà láyé bó ṣe ga tó, bàbá ga jùlọ lọ́kàn mi.
وما الحب من حسن.
Ìfẹ́ ò dàbí kọ́kàn lọ́lé àfa rẹ̀ kọ́ lọ́ máa ṣe amọ̀rẹ́ amọ̀fi dìyà.
ولا من سماحة ولكنه شيء به النفس تكلف.
Ohun tí ń jẹ́ ìfẹ́ ni tó gbé kọ́ ara rẹ lọ́rùn torí àfa rẹ̀. Gbogbo ẹ̀dá tí ò bá ti la nǹkan kan bọ́ rẹ̀ lọ́rùn torí ilé àfa rẹ̀, ọ̀hún ní jẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣàhádà ọ̀pá ó tó tó báwọn. Ǹjọ́ yọ òróòró bẹ wálé àfa rẹ̀? Ìwọ tó ń jègún mọ́ yẹn. Sẹ́ni ọkọ̀ ògbó rẹ wà ní bàbá yìí ṣe wọ̀ bíà. Ìwọ lọ́mọ làlátà. Ẹlòmíì ti ń gba bíi 250,000 ní sálárì ń bí tó tiẹ̀ wá rò pé jẹ́ mú 10,000 lọ́dọ̀ Alhaji àgbà, mo fẹ́ sanjọ́. Ẹ̀dá tí ò bá ti lè la ìfẹ́ àfa rẹ̀ kó làákọ̀rùn níbi tó nira fún un, kò tí ì fẹ́ràn ẹ̀.
حملت جبال لحبي.
Tí mo fi ní kó máa dá akọ yẹn junu bí wàá tí bàbá wa wọn ń fẹ́ lè dìde kí n máa yíra mọ́lẹ̀ nísìn. Ìwọ lọ́mọ kan tiẹ̀ o bó ṣe lọ́kàn tèmi nìyẹn. Mo lè bọ̀, mo lè.
فيك وإنني
Ẹ gbà tí mo sọ, àwọn yẹn gbà tí mo sọ.
لا
Mo fẹ́ bọ́ bá tà ń bẹ̀ yẹn nìkan ní kí n má bọ̀, kí n má bọ̀ kí ni. Njọ́ tó bá ti gbà pọ̀ ga ju àfa rẹ lọ, njọ́ lọ bẹ̀rẹ̀ sí ní wálẹ̀. Gbogbo ọmọ kí ó tó bá ní ìgbéraga bí èrìgì àtẹ̀yìn ni. Èrìgì ló kọ́ dáyé wọn ló dẹ̀, eyín jáde wọn ń fẹ̀ wọn ló funfun. Bẹ́ẹ̀rìgì ó ti yájú lẹ̀ tẹ́yìn ó fi kán tán ni. Yóò kó èrìgì ọ̀fun rẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ kí ó tó bá yájú, bí wọ́n ti yájú lẹ̀ náà ni tí ó jò lọ rìn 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 ojú kẹ́ni padà wá jòkó sí. Sáwọn àyè kan bẹ tó yẹ ká mọ̀ pé àtóbi ń bẹ sá. Sẹ́yìn máa ń tóbi lọ́dọ̀ òbí rẹ̀, sẹ́yìn máa ń tóbi lọ́dọ̀ àfa rẹ̀. Ọ̀nà méjèèjì ibi tó ti lè kọjá òkun pupa tó tẹ̀rì sínú ẹ̀ nù. Wọ́n bá lè mọ́mú wa wá ń kọ́. Sọ wá dàbí àti àlùbáríkà wọn ràn wá ni. Mi ò fẹ́ sọ yẹn lónìí, ó dìgbà tá a bá dàrin àwọn ọmọ kéwù. Torí ẹ̀ ìgbọràn. Bá ti dá fún yín tán ẹ̀ wálé àfa mọ́. Àmọ́ njọ́ tí páńpẹ́ bá mú yẹn dákun ẹ̀ mọ́ sùn, wọ́n ń wá mi ká wọ́n wọ̀ ọ̀ka. Kó o tó máa lé ọ̀ka sọ̀rọ̀ rántí ibi tó ti kẹ́kọ̀ọ́.
لا جزو حملي القميص وأضعفه. لا أعجز عن حمل القميص وأضعفه.
Bàbá wa Dr. Olóyin, Ó ní mí lẹ́yìn kí n gbé aṣọ kọ́rùn lásán lẹ́yìn bá ti débẹ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni. Èèyàn ṣe tó wá dàgbàlagbà kò kọ́ ọmọ rẹ̀ rù tí ó wọ̀ ọ́ lọ́rùn. Ọ̀sánù àti yí ọ pé kí wọ́n ràn ọ́ lẹ́rù ni. Tẹ́ bá rí aṣáájú tí ń dààmú, ẹ má kó kú iṣẹ́, kò sọ̀kalẹ̀ sára àwọn tí ó ràn ní nǹkan ni. Ọ̀ ń lọ òde òde jálà bí òde àdúrà, kọ́ bá bòyàn lówó, ọ̀ múyàn lọ́wọ́, táyà ọkọ̀ lè jò lójú gbẹ. Ta ni ó bọ̀ ọ̀fẹ́?
ولا الحب من حسن ولا من سماحة.
Èyí ṣe máa ronú pé dáadáa nìkan ló bá pàdé, tó bá yíwọ́ lójú ìgbẹ́ ńkọ́. Ìyẹn kí mo wá sọ ń bí. Mo wá kí bàbá bá ọlọ́yọ̀, mo kí global missioner, ẹ má pè national missioner ma global. Àṣọ Islam ẹ gbọ́ ní Amẹ́ríkà ẹ̀yin náà ní missioner wọn, ní UK ẹ̀yin náà ní, ní Canada ẹ̀yin náà ní, ìbẹ̀rẹ̀ ti di global missioner. Tó bá ti ní national missioner, ó ti di Nàìjíríà nìkan nù, global, globally. Doctor so wọlé global missioner bó lọ wí jèrè.
ألم ترى أن الحب يستعبد الفتى.
Program méjìlá ń ṣe ẹ̀dákẹ́ bá mú kàlífà bá wa lápapọ̀ tó wà. Ó ń dà ẹ gbọ́dọ̀ ṣé bá ń lò ní ẹ wá bíi tí gbogbo bíi tí gbogbo yín ti mọ̀ wẹ̀yìn nìkan ṣoṣo. Ah, my lord, ṣe yọ̀ǹda wọn. Mo kí my lord. Tó o bá ṣe bí ìgbà tó ọmọ ogun pín lẹ́yìn tó ń ṣe bí wèrè ní ó tí ọlọ́ṣẹ̀rí akọ̀tù ọ̀ tutù ní ìsìn látòrí dé bàdí.
ويدعو في بعض الأمور إلى الكفر.
My lord, ẹ̀yin ní báyìí ní wọ́n ń pín kó ní pé mo ṣe pín bí wọ́n ṣe ń pín lọ́rùn nu nso ní sẹ̀ríà court. Wọ́n kọ́kọ́ gbọ̀n yẹbẹyẹbẹ náà tó ọmọ pọ̀ jẹun pa. Mo kí ọpọlọ ọpọlọ ńlá tí ẹ jẹ́ fàárí alájí àgbà ká annaka qad khuliqta kama tasha. Mo kí yín púpọ̀. Méjì ni wọ́n sí. Mo wá kí ọ̀rẹ́ mi, àwọn tá a jọ kéwú níbí, tá a tún lọ kéwú lọ, tá a tún káàkiri, Dr. Hussein, bàbá mi nu. Èmi ọmọ Hussein, àwọn Hussein ṣé wọ́n ṣe bàbá mi. Ẹ̀ka yìí mo ti ní kẹ́ ṣe bíi ẹ mọ̀ ṣe bí àwọn kíní wọ̀nyẹn mọ́. Tẹ́ ẹ bá ti ń bẹ níwájú àwọn àgbàlagbà, àlùbáríkà wọn ni ẹ tọrọ. Kò ní ìdíkọ́ pa ìwo èrò mélòó lọ rí ibi tó fẹ́ kú sí bọ́ọ̀lù lọ Mọ́kà, èyí mélòó lọ́ọ́ lè dànù wájú rẹ̀ ní Mọ́kà.
ألم ترى أن الحب يستعبد الفتى.
Ọwọ́ lọ burú ọ̀fẹ́ rérò ọ̀kẹ́ yóò sùn ọ ní Mọ́kà.
ويدعوه في بعض الأمور إلى الكفر.
Mo kí bàbá wa, dókítà wa, àáfàá wa tí wọ́n mú chọ́ọ̀kì tí wọ́n kọ́ alójú bọ́ọ̀dù báyìí, Dókítà Olóhùn Oyin. Wọ́n mú chọ́ọ̀kì tí wọ́n kọ́ a báyìí. Kí ló burú bí kò fẹ́ tó ju ọ lọ hàn síbí wọn náà ju ẹlòmíì lọ. Wọ́n fi ọjẹ́ kẹta ló ń bínú sẹ́yìn mẹ́rin ló wà ń bẹ̀ ni. Kò ní wá lára láti pè é lọ́gàá wa, àbí torí yìí náà sọ lórí ibú ẹ̀ lákọ̀ máa lórí mọ́ ìmọ̀mọ́ ọ̀fà máa wọlé lókù. Ẹ̀ sọ lórí ibú ẹ̀ sọ tí ó dà fọmọ tí wọn kọ́ náà bàpá jánu. Ìyẹn jẹlẹ mọ́mú lu wọn sì ń lakọ̀ ọmọ lórí. Ìwọ lọkọ ní aráàlú wọn mọ́ rí wọ́n gbà ọ lẹ́nu. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dàdọ̀ bá lẹ́yìn bí tẹ́ ti kọ́ lọ́hùn ìlú rẹ̀ lọ́ tí wọ́n ń da kúnlẹ̀ wèrè kọ́kànnà rẹ̀ pé ẹ dákọ̀ àwọn ọmọ yín sà. Ẹ ṣe bẹ́ẹ̀.
Burúkú jù ká fa àkómọ́dé gíga ọmọ kéwù rẹ̀ ń gbà mí. Àìmọye ọmọ kéwù tó gbọ́dọ̀ àfa kọjá tọba lọ́ọ̀ fún mọ́tàn títàn rẹ̀ lè fàya. President mo kí o. Náà.
وما الحب من حسن ولا من سماحة.
Bàbá mi Alájí àgbà ń tẹ́ ni wá sàn bí lónìí àwọn khalifa wa, khalifa wa aljazā'u min jinsil amal. Bọ́lọ̀ ń bá ní kórí báyìí fún yín. Bàbá tó bí yín, bàbá tó bí yín, Sheikh Abdulghani Abuto tí wọ́n bí yín sẹ́gbọ́dọ̀ ara báyìí. Aṣa sàídà wà mata ṣahídà.
Allah.
Promotion méjì. Wọ́n ṣe ayé oríire wà mata ṣahídà. Ọlọ́run tó máa bọ̀ ikú tí fi pàwọ́ ikú tí wọ́n máa gbá orí mú ni. Bẹ́ẹ̀ bá wá ń rí báyìí tẹ́lẹ̀ kan bá ń fọ́ jẹun rí ìjọba yín káàkiri lóru bàbá tiẹ̀ ń sùn ni. Iṣẹ́ kan iṣẹ́ lásán irú yín sọ̀rọ̀ bá forí gbá rí àjọ tí bàbá yín dálẹ̀ ń kó ẹni tí bàbá rẹ̀ ò bá dájọ́ kó sinmi wọ̀ gbogbo èèyàn kó ṣe é bá jà torí bàbá rẹ̀ ò tí ì dá ìwọ̀ lọ ń dá mọ́sì tí ìkó nísìnyí yóò tán dáadáa tẹ́lẹ̀ tó bí ò dá ń pa bàbá ìkó tán yẹ́yìn ọmọ rẹ̀ ní bá ń pa ńlẹ̀ mọ́.
أن الحب يستعبد الفتى.
Bàbá wa global missioner ṣé mo ń communicate? Ẹ máa fi kún global missioner.
ويدعوه في بعض الأمور إلى الكفر.
Mo wá kí sẹ́yìndá tẹ tara wọn jáde táwọn pẹ̀lú wọn jọ kéwú nígbà kan náà. Ipò oṣù lẹ̀sẹ̀ hù obìnrin tó lè gba agbára lọ́rùn ọkùnrin tí ò bá jòkó jẹ́ níbi kéwú tí ń di méjì. Ah, ìbí yín kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́ màmá yín mọ kéwú tó pò. Ń tẹ̀sùn báàsì ni. Now.
حملت جبال الحب فيك وإنني لأعجز عن حمل القميص وأضعف.
Ọjọ́ lọ. Àbọ̀ tí jẹ́ kí ló wá kí ni kò wá búrẹ́dì fún ọ. Èyí báyẹn nìkan mọ́mọ́ wa rẹ̀ èmi jẹ́ kébi ó pa pàápàá. Ah, tí n bá fẹ́ gbádùn rẹ̀ ó máa rọ́ yóò ní ó bá jẹ́ ìbàdórí mẹ́fà màá ní tó fi kú.
وما الحب من حسن ولا من سماحة ولكنه شيء به النفس تكلف.
My Lord, mo kí gbogbo wa torí ọjọ́ tó lọ ni. Marital affair, ẹ fẹ́ wo agbo, ẹ fẹ́ wo agbo, àwa tẹ́ ẹ bá ń bẹ tá a lè fẹnu sọ tá à ń rí tó ṣe pé ńgbà tẹ́ bá débẹ̀ lẹ́wàá yín à pé yé ẹ kú sẹ́. Wọ́n yìí sọ èyàn ò lè pọ́ mẹ́yìn jòkó kó kọ́ níwọ̀ obìnrin kò lè yé torí bóyá ọdún tí wọ́n fẹ́ kó wọn ò fẹ́ yóò pè ọ́ lópùrọ̀ jẹ́ ó fẹ́ tiẹ̀ náà kó wá mọ tí ń jóbìn. Ẹ kú múra láti wà àwùjọ wa. Handsome Khalifa ilé oró kí ló tó ṣe pé ká kọ́ mi inú ìsìlámù ló kọ̀ sí jù. My Lord Honourable Justice Sayi máa ń wò yín dáadáa. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o. Ẹni tí ò bá ní, ẹni bá ní kò sí nǹkan, nǹkan ò bí ni. Ẹ jẹ́ ń lọ́yẹ̀ mi. Gbogbo ẹni tí nǹkan bá bí yóò rí nǹkan. Ẹni tí sì máa dáṣà kò sí ń pa ẹni nǹkan ò ṣe rí láyé ni. Bí nǹkan bá ṣe nǹkan pa ń bẹ̀. Gbọ́ ọmọ sí tẹ́nì kan sí ń pa. Ìyá tẹ́jẹ̀ lọ́wọ́ bí tí bá ń jẹ kú ńlẹ̀ ni lẹ́fi ní òsì ń pa. Ẹjọ́ lọ́wọ́ rìvásì àyíká lọ bẹ̀rẹ̀ ìyá bíi ti bàbá rẹ̀. Ọmọ pé nǹkan bẹ̀ bó lọ wí jèrè.
وما الحب من حسن ولا من سماحة.
Bàbá Khalifa, Bàbá Khalifa, wọ́n di bàbá nìyẹn. Ẹni kú bá pa kú bàbá Bàbá ìdẹ́tí ẹ̀ nù. Èmi lọ́jọ́ orí tó ń gbé káàkiri bó lọ wíjèrè.
ولكنه شيء به النفس تكلف.
Mo wá kí odídẹrẹ́, odídẹrẹ́ wa àdàbí yìí, odídẹrẹ́ wa Sheikh Bukhari. Ajíkòbí, mo kí wọn. Gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń bá ti ní kó ní kẹ́ni má ní lọ́kàn, àláfíà ò ní bá tí ó fi kú, yóò nílá láti lè kí èké máa wọlé máa rọra. Bẹ́ẹ̀ sì ni tolúkálùkù díra wọn lọ́wọ́. Ọ̀rẹ́gbẹ̀ rẹ tí ń bọ̀ àfa ọwọ́ aṣojú máa mú sọ wá ní kí wọ́n mọ̀ pé sọ̀rọ̀ ni ìwọ nínú bí inú òbí Ọlọ́run. Mo kí wọn tààrà, Ọlọ́run má jẹ́ wọn ó parẹ́. Ẹ̀ ṣe ámẹ́dùn mọ́ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó pé àwọn ògo ọba Alájí àgbà ní dọ́dájú Muyideen Lábìjan nìyẹn. Gbogbo ọba bá Ọlọ́run má jẹ́ àparun, dákun má jogo bàbá rẹ̀, torí gbogbo ohun tí wọ́n taná sí lára lògo. Bẹ́ẹ̀ ni gbogbo ilé ọlá tọmọ Ọlọ́run bá ti kún ọlá àwọn ẹ̀mí ọlá àwọn ò ní gùn. Èmi ṣe gbé tí Alájí àgbà lọ fà nísìn, kí lọ́ọ́ sọ lọ́fà tó ní pèmí sí i yóò yíwọ́. Jẹ̀mọ́ ta ló jòkó láàyè tẹ́ ẹ mọ̀ sálẹ̀ tí àgbà kan ọwọ́ akọ́ tàmí ọ̀fà Alájí àgbà sí ń fàwé ìyá ni ìtàn rẹ̀ ò pé mílíọ̀nù nísìnyí jẹ́ jòkó mbẹ̀. Ta ló jòkó mbẹ̀? Ta ni Dr. Hussein? Ta ni Dr. Olóoro? Ta ni adájọ́ wa sáyé? Ta ni bàbá olóhùn oyin? Ta lẹ́yìn náà bàbá ó dáa? Ta ni wọ́ tó àṣọgbà là kú dáadáa.
تبسم وابذل المعروف دوما وكن سمحا بما فيه الكفاية.
Mo kí gbogbo àwọn àbò tó Ọlọ́run fẹ́ kó yé yín lónìí pé tó ń bá mú nǹkan wá tó le, ọ̀ràn tí ń tiẹ̀, ọ̀ràn tí ń tiẹ̀, kí nǹkan tí nǹkan bá le, tí nǹkan bá le, àìmọye tó le kàmi kí n ló fi kàfíyìn ọ̀ràn tí ń tiẹ̀ nísìnyí bá ń wí.
وكم لله من لطف خفي يدق خفاء عن فهم الذكي وكم يسر أتى من بعد عسر
Ẹ̀yin ní bá wí o. Àìmọye.
وفرج كربتي للقلب الشجي وكم هم تساو به صباحا
Ó yá. Kọ́mọ hami. Ẹ̀yin ní bá wí o.
وتعقبه المسرة بالعشي.
Jẹ̀mọ́ njọ́ tá à ń pè bò láàkún ẹ sí ọmọ wọ̀nyí kéré, Ọlọ́run ní kí ni ẹ kéré, mo ti fà wọ́n sókè.
الله.
Bàbá yìí sì wá sí fá máa tẹ̀jẹ̀ wò àwọn àtúnṣànà.
الله.
Gbogbo ẹ̀dá tó bá kú sórí ìrìn àjò kò jẹ́ tó wù tó fi kú. Náà.
وكم هم تساو به صباحا.
Ẹ̀dọ́kùnrin tí bàbá ní kí n sọ tó lásìkò tá a máa parí ń bí.
وتعقبه المسرة بالعشي.
Ó yẹ Báńkédélẹ̀, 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 kíní kan tó tẹ̀lé.
نعم.
Bàbá oníwàásí àgbáyé, mo kí yín.
إذا ضاقت بك الأهوال يوما.
Ẹ̀dọ́kẹ̀ kọjú sí mi ní.
نعم.
Gbogbo ọtí nǹkan bá lè mọ́ lónìí, bàbá rẹ kú lójijì ni, màmá rẹ kú lójijì ni, ọkọ rẹ kú lójijì ni, gbogbo ẹ kú ni, torí pé ikú tó dáa ni kéèyàn má ti tẹ́ kó tó kú. Tó bá ti dán Ọlọ́run tó bá pààyàn lágbájá ni ó pa, kò lè káàyàn láàmú.
وإذا ضاقت بك الأهوال يوما فثق بالواحد فرد العلي تمسك بالنبي وكل عبد يفوز إذا تمسك بالنبي.
Kọjá. Mo ti kọjá bẹ́ẹ̀. Tamasak Ṣé ìdáná ń wò pé Ọlọ́run sí òtán kò mọ̀ tán jẹ̀mọ́. Àìtẹ́lẹ̀ fi sẹ́kù ẹ̀ sì mú gbogbo yóò mọ̀ bẹ́ẹ̀ dáadáa.
آمين.
Ọlá kí ni bàbá tó bí níwájú Ọlọ́run àti lẹ́yìn àwọn àfa. Alimọ̀rú à ẹ wò mí, ẹ fẹ́ wo àwùjọ ẹni tí wọn ò jọ bí yín, ẹ kàn pàdé bí ọdún mélòó, ẹ wá fẹ́ fẹ́ sílé ẹni tí wọn bí pẹ̀lú wa tá a jọ lọ 30 ọdún sáà mọ̀ wá ara wa tán, ẹnìkan ò lè mọ̀ wọ obìnrin tán. Tẹ́ bá ń gbọ́ mọ́ àyàwó mi tán kí wọ́n tí ọmọ lé ọgọ̀ wọ́n wọ́n lọ́mọ àyàwó rẹ̀ tí wọ́n máa yọ ọ́ bí aṣọ àǹkárá ni.
وإذا الفتى جمال
Obìnrin tó lè kí ọ pé ó dàbọ̀ tẹ́jọ rẹ̀ ni tẹ́ kì í ṣe ara yín ọlọ́dẹ kọ́ ni ẹ kú à ń jà ni mo yọgi sí yín bẹ́ẹ̀ bá jòkó ẹ jòkó ẹ mọ tó fà á, ó ti tú fóònù rẹ̀ wò lẹ́yìn nù, ó ti rí ABK kò sí mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀.
وإذا الفتى جمال مروءة والتقى وهوى مع الأدب الحياء فقد كمل.
Ṣẹ́gbọ́n tí ń ké fún yín.
إذا الفتى جمال مروءة والتقى.
Àwọn kí ni ń jẹ́ bẹ́ẹ̀ bàbá nínú tẹ́ kó a wọ́n yà at-taharatu min jami'il adnas, min jami'il adnas. Gbogbo tó bá lè mú kóbìnrin ó pé ọkọ ń yàwó ẹ má débẹ̀. Bẹ́ẹ̀ ni àbùkù ni abẹ́ẹ̀ rí ebi lábẹ́ gétọ́sì ọkọ díẹ̀ àwọn náà máa ń pàṣẹ. Sùúrù obìnrin lórí má bínú kì í pẹ́. Tó bá kúnlẹ̀ tó ní ẹjọ́ nítorí Ọlọ́run fàdìde, tó bá nàró fúnra rẹ̀ ọgbọ́n tó gbọ́ rí pé ha mo sì wá kúnlẹ̀ látàárọ̀ fẹ́ dọ́lọ́ ni, ṣé ìyá rẹ̀ ò ṣe bàbá rẹ̀ rí ni? Ah, kí ló jẹ yó?
وإذا الفتى جمال مروءة والتقى.
Ẹ̀yin lẹ́ni wá báyìí sọ̀rọ̀ fa.
وهوى مع أدب الحياء فقد كمل.
Bàbá. Èmi ní mú kọkùnrin ó kàbùkù tẹ́ ẹ̀ mọ̀ tó jẹ́ ẹ̀gbin tí sì ṣègbẹ́ tí sì ṣètọ̀ al-ghadab shiddatul ghadab. Gbogbo ẹkùnrin tẹ́ wá ń bí kò sí Ramadan tó ìpààrọ̀ ìyàwó tó bá yá ìyá rẹ̀ ní òfẹ́ ọ torí kí ni ọ lámùmára ehtimal rẹ̀ àzà ọ lè farada kóbìnrin ó má kùn ọjí yẹn lórúkọ ọfẹ jẹ àmàlà ní ó má kùn ṣèbí kọ́ ti gbóúnjẹ lórí tébù ni kókùn ó wá ní ọtí kùn ń jẹ mọ́ ebi ó pa ọ́ kú.
وإذا الفتى جمال مروءة والتقى وحوى مع الأدب الحياء فقد كمل.
Yóò sì ẹ̀sìn. Global missioner mo ń lo àyè yẹn má bínú torí ẹ̀ lẹ́ni sí tì í. Ó yẹ kọkùnrin ó lè wò ó pé àwọn tí ó yẹ kí wọ́n jà mọ́ bàbá àti àtẹ ti lé ní 60 years nínú wedding wọn. Kí ló ti ń pé ń láì fi rẹ̀ tó bá jòkó jẹ́ ìyá náà wàá gbàpò títọ̀ kan kí lọ́ọ́ dánwò lẹ́yìn 60 ọdún sọ yẹ kí wọ́n tún mọ́ wà ara wọn mọ́ ni èèyàn ò lè gbọ́n yé tẹ́ẹ̀fì lọ bọ́lọ̀ ọ́ mánéjì wọn ni. Ẹ̀kọ́ tún sí mi bí. Lára rẹ̀ tí máa mú tó jẹ́ ẹ̀gbin fọkùnrin tẹ́ ẹ mọ̀ tó sì burú jù an yakuna bakhila. Al-bukhl. Bàbá ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń bí bàbá lálùbáríkà ló jẹ́ mọ́ ṣàǹfààní báyìí tó ń ka ẹran nù sàsùn ayé ò yé ọ ọ̀wá ń pínpà tí ń lọ láàárọ̀ méje mo fi bẹ ó ṣe kú mẹ́rin àtàbọ̀ àdúsọ́mọ rẹ ò ní jẹun. Obìnrin sì burú kò wá ní sọ̀rọ̀ mọ́ bàbá tó bá dáná jọ́ kejì àlejò tí wàá dé tó adáná ẹ wá tọ́bẹ̀ fún wa ó nọ́ọ̀kẹ́ dànù wá tọ́bẹ̀ àgbà òsì.
إذا الفتى جمال
Dákẹ́ ìwà tí mò ń kà yìí mo kéwò rán àmọ́ iye àáfàá tó jì síbẹ̀.
Kí ló dé? Kí ló dé tọ́ da tàdá àsádìẹ tọ́ lásè jẹ ni? Ìyàwó ní kò burú, èmi náà fẹ́ jẹ́.
جمال مروءة والتقى وحوام الأدب الحياة فقد كمل.
Ẹ wo ẹlòmíì láàfáà ni ẹ má wà lọlé, tẹ bá wà lọlé ẹ bá sunkún. Ayé tí ń gbé òda cat and mouse. Ẹ lọ wọlé ẹ ń ṣe bẹ̀ lọ́tọ̀ láì sọ dáràn. Gbogbo àtàbàjẹ́ ní wáàsí tá a já àfa tá a ń kọ́ ọmọ ń kéwú tá a jẹ́ bí adájọ́ ẹja create happiness inú ilé wa. Iṣẹ́ ọpọlọ náà ní brain stroke. Gbogbo ẹ̀dá tí wọ́n ṣe lóṣèlú tí mò ń sọ gẹ́gẹ́ bí èmi àtẹnìkọ̀ọ̀kan wa mọ̀mọ́ ọ̀tí ara rẹ mọ́. Ọ̀wá yin obìnrin lódì, ọ̀wá kọ̀yìn sóbìn, ọkọ̀yìn sí ní tó náwó lé lórí. Ìyá rẹ ṣe òfò rẹ.
وإذا لفتى جمع المروءة والتقى وهو مع الأدب الحياء فقد كمل.
Ntọ́ fowó rà tọ́ kóyàn lọ tiẹ̀ pọ̀ tẹ́ fẹ́ kú lọ́nà ọ̀ wá lo owó rẹ ọmọ ṣòfò. Obìnrin dáná ọlọ́ọ̀jẹ ń wá ń da gbóná, ìwọ sì lọ rà á, ó tún da gbóná ó tún lọ́ọ̀ jẹ. Tó bá dọ̀sẹ̀ kan tó wà lè rìn máa nítorí àná ni ò jẹ mọ́. Ìyá jẹ ọ gbé. Bàbá global missioner, ẹran tí mo fowó rà pọ̀n mọ́ dáadáa, òun ṣe báyìí ó dì. Máa dáná náà ló ran obìnrin lọ dáná fún mi, kò bá àmọ́ kùn dáná fún mi. Last order. Ó wá lóbìnrin kùn ọ̀ jẹ mọ́, ìran obìnrin ní kùn. Ẹ̀yin ní bá sọ̀rọ̀ yẹn sà, tọ́lá yìí bàbá yín lẹ jókòó.
وإذا لفتى جمع المروءة والتقى وحوى مع الحياء فقد كمل.
Bàbá Sẹ́ẹ̀ bínú sà. Alùmọ̀rú à tajamulu nafsi, tajamulu nafsi bima yazinuha wa tahsinuha mimma yashinuha.
الله أكبر.
Zana shana yazinuha yashinuha. Zainu zid zid zid.
وإذا لفتى جمع المروءة والتقى وهو مع الأدب الحياء فقد كمل.
Bàbá ológun kéwù. Tó mọ kéwù lò. Èyí gbọ́dọ̀ lọ wá nǹkan tí ó sì ẹ̀mí rẹ lọ́sọ̀ọ́. Bàbá wa global missioner nínú ilé ẹni bíi kíni.
Naam.
Ẹ dá mi lóhùn dáadáa. Láàrẹ̀ kódà àtẹ̀jẹ́ múlu wa mẹ́, ọkùnrin gbọ́dọ̀ máa rẹwà. Wà agbára kó dáa, mọ̀ wọ bàtà bíi bàtà pajápajá. Ṣòkòtò rẹ wá yà ń bàrà dí. Àwọn ọ̀wá lọlé àná bí ẹni tí wọ́n fẹ́ pè lẹ́kùn òlé. Ọ̀ lọ gíní rẹ kọ́ ṣe fìlà dáadáa. Ìyàwó wa ń pẹ́ ẹdúró ń bẹ̀ ń tabaraba náà àgbóúnjẹ fún yín. Ọ̀ fíìtì ojú àgbo ni. Ọ̀ lè sọ̀sọ́. Ọkùnrin rádaràda. Wọ́n lọ́ kìí ṣe omi ó rojú. Sẹ́nu tó fẹ́ yín náà dáa. Ọ̀ fọ́nù. Ẹnu tí ń bùtì ọ̀ sọ̀sọ́. Ìsìlámù sì ní àmọ́ sọ̀sọ́. Wà ó sọ ní bisolati wazakati máa
ما دمت حيا.
Mọ́tò ké mọ́. Wọ́n lọ jẹ́ fanánsì lónìí. Mo ti bọ́ọ̀lẹ̀ fún yín. Asọ́kùnrin obìnrin fẹ́ ká máa ṣe dáadáa, ká corporate. Ọmọ ọdún mélòó ni ọ́ tó ń wọ bàtà òjò káàkiri àdúgbò? Obìnrin ò fẹ́ràn dáadáa o, bẹ́ẹ̀ ṣe rí nìkan máa rí lọ o. Bẹ́ẹ̀ ṣe rí èmi ò kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí o. Àǹfààní wà sí ni kò gba yáyì kò lára mi. Bẹ́ẹ̀ bá sì jọ alájí àgbà.
Rahimahullah.
Wọ́n tún yáàyè lọ́wọ́ nísìn.
Masha Allah.
Mo lọ ti kéwú, mo lọ ti kéwú. Bó o lọ jẹ zúdù wo lọ ní? Kí lọ fẹ́ jẹ́? Tọ́ lè tún àwọn bàbá wọn. Gbogbo ara rẹ wá ń bùtì. Obìnrin wá ń ginra bọ́ ṣe. Ń sẹ̀mí ńgbà tó dọ́dọ̀ rẹ̀ kò lè mí dáadáa. Tọrọ ọ̀dà ọ̀dà lórí bẹ́ẹ̀dì. Ẹ̀yin ní bá sọ̀rọ̀ yẹn, ẹ lọ fúnra yín ní happiness. Ẹ lọ wá nǹkan tí ẹ máa fi sọ̀sọ́. Èló ní ẹ̀ ń ta Five Alive? Wọ́n lè sunrun ọ̀sẹ̀ kan pẹ̀lú ìgbádùn pẹ̀lú pálí kan. Bẹ́ẹ̀ ni kọ́kàn rà lọ, kọ́kàn wá bí sàhámà kékeré kan kọ́kàn gbé fún ọ ní. Èyí yóò ní, ah, ó wà very caring, my dear.
وإذا الفتى جمع المروءة والتقى وهوى مع الأدب الحياء فقد كمل.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà. Sẹ́kẹ̀yìn ó kéwú ní kó gbáyé pákáleke ni. Ẹ lọ́ọ̀rọ̀ alálẹ̀ ọdún ilé rẹ̀ ó dùn.
وهوى مع الأدب الحياء فقد كمل.
Ẹ wo mi.
Naam.
Ṣèbí lọ́ọ̀rì mo wà á bí. Mo kí bàbá wọn mí à. Okùn méjì. Ó kẹyọ kan. Mo kí bàbá wọn bá àgbàdo owó kábínẹ̀tì wọn.
Wallahu ya'simuka minan nas.
Àwọn gbèsè mi mo sáré san. Ìyẹn gbọ́dọ̀ máa wá tí ò mú sọ̀sọ́ ẹni bíi kíni àlàáfù ọ̀sọ́ ni kọkùnrin ó ní àmójúkú tó o bá lérí pọ́fì àjọ mi má fi jẹ́ kọ́ tó fi jẹ́ ní bẹ̀rù wọ́n fọ́ létí wò àdéṣọ́ ní sojú bá ń lọ pọ̀pá ẹ̀rù wọ́n máa ń fi wọn kó bóyàn tó bá ti kó bó tí o bá ti dùn ọ tẹ́nu ìhàlẹ̀ ló ń ran obìnrin má ṣe o tó o bá ṣe tí o bá ti dùn àbí tó bá dùn yóò wà ní kó tó nà mí lọ́lẹ̀ mí náà nà padà ìgbà náà kò wá mú orógùn pamọ́ tó bá tó halẹ̀ pé ọ jẹ̀yà ní sẹ́bi ìtànà kóbá one one.
وإذا الفتى جمع المروءة والتقى.
Ẹ̀yọ́kùnrin ní bá sọ̀rọ̀ ojoojúmọ́ ojoojúmọ́ ló ń dápa sójú ìyàwó rẹ̀. Ọkùnrin tí bá máa ń na obìnrin tọmọ rẹ̀ bá fi gbọ́n pọ̀ nà yá àwọn ọmọ ní ó pọ̀ ọ́ kò ní gba tiẹ̀ tó fi kú torí kí ni òkú lọmọ lára bàbá inú ìyá ló ti di alààyè lọmọ máa fi fẹ́ràn ìyá ju bàbá lọ. Ǹjẹ́ táwọn òbí sì bí tí aṣọ́bí ńlá ṣe bá hàn bí rẹ̀ ni lọ ń kọ́ tẹ̀lé ẹ̀ àtọ̀ mọ́ ọkọ rẹ mọ́ ọ̀ tí ẹ̀ máa ń tọ́ pè mọ́ bọ́ ti ń pàlájà lọ ń pe gbogbo orí gbogbo àṣẹ obìnrin wa rìkọ́dà ẹ̀gbọ́n tẹ̀ ń wí àmọ́ ńjọ́ tí ó bí tiẹ̀ ẹ̀jẹ̀ àtẹkùn ló fi bí kí ló ṣe ń tẹ̀ ń tírìtì omi bí ẹrú irú kéwò lẹ́kẹ́ irú àdúrà wo lọ ń ṣe tó tásìkò oorun tó lọ sùn kí ló ní kó máa ṣe kí ló ní kó ṣe kún. Wọn àmọ́ dá mọ́ oúnjẹ ojú ni kó wòran oúnjẹ etí ni kó gbọ́ràn oúnjẹ ẹnu ni kó sọ̀rọ̀ oúnjẹ tí kí ni kó wá jẹ.
وإذا الفتى جمع المروءة والتقى.
Ẹ̀yin àwọn nínú wa sọ̀rọ̀.
وحوى مع الأدب الحياء فقد كمل.
Wọ́n tà sínú ha mímọ́ yìí sínú ha gbogbo tí o bá ti mú kí ọtẹ́ ní wà má dé díẹ̀. Ẹni lára bíi kíni èmi ò mọ tiẹ̀ ṣùgbọ́n mo tọrọ àmọ́ náà ń fún mi kó fún mi jálẹ̀ ọlọ́mọdé bómi lọ rojọ́ ńlé wọn wọ́n yà bẹ́ ọ ní yàrá pa àṣẹ ra wa ni. Bàbá kan mú yàn lọ lé àná wọ́n ti lọ wá ìyá kan tọmọ rẹ̀ ò sí ilé ọkọ tó pinjú tó ya wèrè àná ẹ̀dákẹ́nu yín àfa wo ni àfa gidi ti kú tán ẹlẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀ wáàsí lẹ́yìn wọ̀nyí ń ṣe gbogbo tó ti dùn ní wáàsí yóò gbòòrò lára rẹ ẹ má lọ lé àná mọ́ ẹ gọ̀ dáàrí rẹ ọ̀kan tó darí ìyá alágbájá pẹ́kọ́ tó dáná 24/4/1982 ó kọ́ ọ́ lẹ̀ níjọba àtàrẹ wa níyọ̀jù ọwọ́ àtàlẹ́ ọwọ́ à ń korí ibùsùn dárí òfò black diary ṣé mo lè wí kan sí i. Mò ń sọ fún bàbá bàbá yìí ní ẹ ń wà sílẹ̀ yín náà àmọ́ ọkùnrin yòókù ọmọ gbà látara yín kí ló dé tó ṣe pé divorce àárín Islam ló ti pọ̀ jù kí ló dé tà rí bàbá àti màmá tí wọ́n lé ní 90 ẹ̀rọ náà tẹ̀ ń bú pẹ̀lú pẹ́sìn wọn ò dáa bàbá àti màmá wà ní àwọn fẹ́ celebrate 70 years náà fẹ́ ra wọn Ẹlòmíín láàrin nísìn ó ti fẹ́yàwó lórí mẹ́jọ, bí n ti fẹ́ ẹni ń kàn, eléyìí ò dáa, tọ̀hún ò dáa, ìyá rẹ̀ ò dáa, bàbá rẹ̀ mánéjì ẹ̀ ni. Sọ lè báyà rẹ̀ gbé, màmá rẹ̀ tó bí ọnú gan ọkùnrin rẹ̀ torí ọmọ ó burú débi tó lè sọ súnà ìyá rẹ̀ pé ẹ́ Mo yẹ bàbá rẹ̀ ò kọ́ ọ, bàbá ẹ má bínú kẹ́ wà lápá bí kò kọ́ ìyá rẹ̀.
Mami.
Mòrú àtúnlísàn ahọ́n ní bá a ṣe lè lò ó tá a fi ní sàgbákò. Ẹ jẹ́ nǹkan oríkèéríkèé bíi mẹ́ta. Wọ́n ní títí ẹ̀ ní halawatuhu tíbuhu walinuhu.
Allah.
Doctor, ẹ̀ka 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 ẹ̀ka, mo fọlọ́ ń bẹ̀yìn. Halawatuhu Sheikh Al-Wahid tíbuhu walinuhu.
Walinu.
Àṣebí ahọ́n wa ṣe wàyí bá a ṣe lè lò ó tàbí ní sòfò halawa, ahọ́n rẹ gbọ́dọ̀ dùn síyàwó rẹ. My dear, gbogbo ayé ìwọ lọ fine jù. Wo mi, you look like India, you look like chincha. Gbogbo èmpótọ̀ gbọ́ sáà so mọ́ra wọn, inú rẹ̀ máa dùn. Ọgbẹ́ débẹ̀ nu ẹnu ẹnu ẹlòmíì ò dùn sómi. Ọ̀yọ́ àlébù ìyàwó rẹ, okùn rẹ wọ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ọ̀rí kọ́ tó fẹ́ ṣèbọ̀ ọ̀rí bẹ́ẹ̀ kọ́ tó ṣe. Ẹjẹ́ nu yín ó máa dùn sómi, ẹnu yín ò da ìpìlẹ̀ máa ṣẹ́. Dáadáa wo lọ ní ọlọ Kaduna ọdẹ Mando Park, wọ́n na Guinea ọmọjú, wọ́n na Ankara ọmọjú, àwọn àna kòbókò oníkàwó kàwó kòbókò kàwó kàwó búlálà guda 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 tọkọs. Ó wà ara kòbókò, ó wá dé ọmọ ní ẹ káàbọ̀, ó là káàbọ̀, kòbókò ya yín nì tí yín nì ṣé tí ẹ máa rà wá láti Kánò nù ọ̀rí pọ̀ lálùbáríkà. My lord, ẹ̀yin lẹ́ni wá sọ̀rọ̀ kẹ́. Halawa halawa tuhu tíbuhu walinuhu. Obìnrin ọkùnrin gbọ́dọ̀ lè sọ̀rọ̀ tútù fóbìnrin. Ha, ọkàn ń wò báyìí ni sọ̀rọ̀ oyún inú rẹ̀ nkọ́bọ̀dún ńlá lọ́ọ́ fi ṣe sábẹ́lọ̀ kí n níláárí. Wọ́n tu obìnrin ni ìwà tọkùnrin ó wù tí ó fi sákò olù tóbìnrin bá wù yóò kàtí kéńjọ́ kejì ni. Ẹ̀sìn àná o, ẹ̀ nípàdé asẹ́ni lórí o, ọmọ yìí ò ní sí léyà bó ti wá náà lẹ́rìí o, kò sí tọ́kàn wọn. Èmi ò ní sọ báwọn, àmì ò ní sọ bọ́ ti sọ obìnrin wo ni ò lójútì àní wọ́n lójútì kẹ ṣèbá ní ẹbí a wà tí ibùhù. Ẹ wá máa sọ̀rọ̀ tó dùn fún ìyàwó yín, ẹ̀yin ọkùnrin ẹ sọ̀rọ̀ tó dùn. Kódà bóúnjẹ rẹ bá láta mọ́ sọ lójú ẹsẹ̀ tó ń jẹ tọba ní oúnjẹ ṣe wá láta àní ayé la bá sọ́ọ̀mọ́ túmọ̀ rẹ̀ tìyá rẹ ti láta rí nu. Àmín. Bẹ́ẹ̀ ni bàbá mi àgbà, bàbá wa Alájí àgbà tòní, wọ́n ní tóbìnrin bá ṣe tó dùn ọ́ má react lójú ẹsẹ̀, yóò ti máa tó ràn ọ́. Ẹ lọ sùn náà kọ́ wa ní sọ̀rọ̀ pọ̀ sẹ̀mí lánàá, ó dùn mí díẹ̀ o, àti ẹ̀gbọ́n tèmi tata títà àtàtì máa la àwọn ọ̀rẹ́ mi complain, yóò adjust. Èèyàn dààmú dáná látàárọ̀ dago 7 alẹ́, ọ̀wá ń complain pé oúnjẹ rẹ̀ ò da, ọ condemn oúnjẹ rẹ̀. Tó bá dọ̀la báyìí aago 12 òru rọ̀ jẹ o. Anínà òjò èyí náà rí tí ń fẹ́ látàárọ̀ gbọ́dùn bí ó dùn ọ́ sí àgbákò lónìí.
وإذا الفتى جمع المروءة والتقى.
Wọlínú ẹ̀yin ní bá sọ̀rọ̀ bàbá wa, ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú ohun tó dẹ̀, ẹ rọ̀, ẹ soft gbogbo lóyún kò ní sí màá nẹ́, màá dis kámẹ́rà rẹ, màá fa ìyá, màá forí ẹ gbàgànná. Ọ̀rọ̀ yẹn wọn ò gbọdọ̀ bá lẹ́nu ọmọlúàbí. Ọ̀ lu ìfẹ́ rẹ, ọ̀ forí ìfẹ́ rẹ gbàgànná, ọ̀tá ń pa oyún fi bọ́ níkùn rẹ̀. Ẹ dákun, kí lẹ rí fóbìnrin jẹ tí ìbá ṣe payé dáyé pé obìnrin gan ò ṣẹ̀ṣà ọkùnrin mọ́? Ṣé irú ẹ̀ ló yẹ kó níyàwó? Ìwọ yìí, ìwọ tó ń sun ìdẹ̀, bí ìbá ṣe para alẹ́ òwò alẹ́ tán bóyá yàrá àti pálọ̀ ti kàn ọ́ jáde Kaduna dé àtàrà Kánò ìta lọ́ọ́ mọ̀ sùn èyí tán lé yín ló jẹ́ yàrá ó kàn ọ́. Ṣé wọ́n tó yàwó ní ni kí ló ní tó fi bọ́bìn àtọ́ nǹkan wọ́n sọ pé ọ̀fẹ́ fẹ́ bìn sọ́ka capability nǹkan Sọ ká láti fẹ́ bìnrin lóòótọ́, ẹ̀yin tẹ́ ń fẹ́ bìnrin fún ya yín kó máa pọn káì níjọ́ ní tó bọ́ lóko ẹrú. Tó bá yà kó yà. Bàbá àwọn ní mùrú àtúndì kúlùkì ẹbí ni ẹ máa wò.
Ẹ dákun, ẹ dákun.
Jẹ́mọ́ ẹ̀ ní náà bóòlù á ṣe fi ìwà ara obìnrin dókítà sáàtuhu wà báṣtuhu, ẹ tẹ́ ìwà kalẹ̀ fún ìyàwó yín, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ níwà, toríjọ́ tẹ́ bá bínú yóò mọ̀ pé ó ń ṣiṣẹ́. Ìwà náà fi báyàwó yín lò. Bóúnjẹ bá kú bí búrẹ́dì kan jẹ́jẹ́jẹ́jẹ́ ọmọ mu yàn láyà rẹ lọ́wọ́ ìwà nu. Njọ́ tó bọ́sẹ̀ tó bá bá wí kò ní sọ pé wèrè ni ọ, yóò mọ̀ pé ló ń sẹ̀. Káàní ọkùnrin ni ò níwà. Ọ̀dà TV gbé sí yàrá, DSTV wọn nìkan lọ́ ń wò, ọ̀ ń lọ bí iṣẹ́, ó yọ kọ́ọ̀dù ó fi pamọ́. Ah.
Ó jẹ kóló jẹrẹtọ̀.
Ẹ má jẹ́ ń tẹ̀yìn baba global missioner, kí n má ta àwọn èèyàn bì. Ẹ má jẹ́ ń tẹ̀yìn jẹ́mọ̀ ọkùnrin mi bí ìyàwó rẹ̀ ò bá dákú kì í fọkọ̀ gbé, kò lè jẹ́ ogun mọ́tò. Iye obìnrin ní kó dúró síwájú ọkọ̀ bàbá kó mọ kí ẹ̀ tí ó mọ̀ rí àǹtí Sùúrà alájà táyìbá ẹ wò mí níwájú ọkọ̀, iyì ojú bá lọ ọkọ̀ tó fi gbéyàwó rẹ̀ rí afálẹ̀. Àmọ́jọ́ tẹ̀lé àṣídẹ́ǹtì tẹ́lẹ̀ ọkùnrin kan obìnrin kan ìyàwó rẹ̀ kan bá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yàyà kàṣúà ni ẹ bá. Ẹ yàyà kàṣúà bó lọ́jà àṣekóró nù ọkọ̀ àfà àṣẹrú ẹ̀ bàbá wọn ní ká tẹ́ ìwà kalẹ̀ fún ìyàwó wa. Ẹni lọ́nà wo ẹ jẹ́ kó react sí a, ẹ gbà á mọ́ra bottle aggression. Tẹ́ bá mú ọṣẹ tẹ́ fi sínú kò tẹ́ fi tó bá ṣe kpù kóbìnrin tó ṣe kpù fi wàrà ó lè rojọ́ rẹ fún gi. Tó bá provoke obìnrin tán kò sẹ́ni tí ò ní sọ̀rọ̀ rẹ fún, yóò wá kúnlẹ̀ ẹ má bínú àná àmọ́ ọ ti bàjẹ́ gbogbo ibi tó sọ dé ọ̀ lè rí ìmọ̀tọ́ fi lọ́bọ̀ lọ. Ẹ má jẹ́ rojọ́ yín ká o, ẹ tẹ́ ìwà kalẹ̀ o. Ẹ sì tújú ká bàṣáṣà bàṣọ́n, ẹ máa tújú ká. Wọ́n bóbi ṣàwàdà, ẹ̀yin àfàlẹ́ kún bí ìbò lẹ ti káká bóbi ṣàwàdà. Ànábì àwọn bá ìṣá ṣàwàdà, wọn àjọ máa ṣe dépa wọn máa léra wọn ká. Kí ni wọ́n ké ojoojúmọ́? Ó gbé mọ̀ká mọ̀ síwájú, ó tún gbé dúró dì síbi bí ṣe ń ké yìí ní forí gbálẹ̀. Obìnrin wa wọ sọ̀rùn ó ń kúrìrì wèrè wá wo bẹ́ẹ̀ ọ̀ bàdá yé jẹ́ sẹ́yìn ké tíra wọ́n ṣe tíra fún yín lóyún. Wọ́n ń ṣe ìrọ́bù bẹ́ẹ̀dì ìrọ́bù bẹ́ẹ̀dì bóde ẹ bá yí ọkọ ní kíláàsì.
إذا الفتى جمع المروءة والتقى وحوى مع الأدب الحياء فقد كمل.
Ẹ wò mí, ẹ wò mí lọ́wọ́ ni mo wé tí wọ́n agbádá ẹ̀ tí n bá dé lè mọ́mù tí wọ́n ti lè wọnú ọgbà mi inú mọ́tò ní ti bọ̀ ń bọ̀ agbádá mú ìdí ní dénú. Tí n bá ti lọ Central Mosque lè mọ́mù ní mi, tí n bá wọlé ọkọ ìyàwó mi ní mi, bàbá àwọn ọmọ mi ní mi. Wọ́n ṣe gbé jàlálà mọ́ṣáláṣí lọ́nú ilé, ṣé kí wọ́n máa họ tí n bá ń bọ̀ ni? Ọmọ rẹ ò rí ọ bí bàbá ọkàn jẹ búrẹ́dì àtàkà, ọmọ wa náwó ó sì kàn síbi lọ́rùn ọwọ́. Ah, ṣé bàbá ni ọ sá wèrè. Jàmá torí bàbá mi táwà lórí ìjókòó, ta ló wà ń bẹ̀ yẹn? Wàmúrú àtúndì jáàhì ẹ jẹ́ n sọ yẹn, a tún máa lo yìí fún mi ẹni bíi kíni bàbá mi àgbàlagbà, ẹ jẹ́ rí bàbá mi àlefa torí Ọlọ́run. Àti tá a bá lo yìí fún mi tí a bá ń ṣèkó mọ bóyá bọ̀dá ìyàwó rẹ̀ ń kó mọ, wá pe àáfàá bíi 40 wá kún ọ sínú ọkọ̀ tẹ̀lé ìyàwó rẹ̀ lọ, kọ́ máa ní àwọn ọkọ rẹ̀ ní ẹ déhùn ha ẹ̀rí kó gba yìí, wọn ò ṣe kán lé ìyàwó rẹ̀ kọ́ yọjú rí, wọn ò mọ̀ pé lọ́kọ̀ àfi tí òbí túwárí ẹ̀ náà mọ̀ pé lọ́kọ̀. Lálàsí ọkùnrin ọ̀ lè lo yìí fún ìyàwó rẹ̀, àwọn àna rẹ̀ ò jèrè rẹ̀, Ramadana tiẹ̀ dé ọ̀ tiẹ̀ gbé nǹkan lọ rí, àfi kọ́ ọmọ lọ lásìkò tí wọ́n sínú wọn náà fi tiẹ̀ náà kan.
Aláìní ti ju tí ìrọ̀lẹ́ àná lọ kú sí. Àṣeyẹ Dr. Lehoro bí tí mo fẹ́ sọ microphone lẹ́nìí, bàbá, gbogbo tí mo sọ yẹ ń jù wá lọ. Ẹ lọ lọ àáfàá tó bá ti ní principle jù yóò ṣe ẹ̀sìn. Gbogbo ń tọ́ kẹ́nu tíra kan lè tẹ̀sí tán lára ìyàwó rẹ̀. Èmi ní sí ẹ lọ wọ́n tó ju àlọ́ ni, ẹ mọ́ tó ju wọn rí ni wọ́n fara dà ìyàwó wọn náà fi bí wọn lálùbáríkà. Ọwọ́ nípinnu bú ìyàwó rẹ̀ ṣẹ̀ta ẹsẹ̀ ó ní ẹ̀rọ sọ yìí Buhari ẹgbẹ́ wa jòkó síbẹ̀ yẹn sọ pé ẹ mọ́ra rẹ̀ jùlọ bí ààrẹ. Obìnrin wà ní. Ó tún sẹ́ńjọ́ kejì onímọ̀ mọ̀kámọ̀ ó yá ẹ̀sìn ọmọ kéwì sí nọ́mbà 5 kí ló sọ ń bẹ àwọn àmọ̀dé wà síwò lára ìyàwó rẹ̀, ìyá rẹ̀ lọ́ọ́ sùn lẹ́kàn yìí. Bàbá ìwọ̀nba tẹ́ ní sọ fún wọn ní ẹ̀ ń so ó dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ ṣé àgbà tíyàwó wa ni ìyàwó ti dé, mo ti náwó mufti wa mú.
أتي الحليم إذا الحليم عصاك إن الحليم إذا عصاك هداك.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ó dáa. Bàbá mi ní kí n mọ̀ rọlé apá kan, ẹ jẹ́ n fóbìnrin tiwọn. Jẹ̀mọ́ ẹ̀dá ẹ̀yin lẹ́ni fún ẹ dákẹ́ ẹnu yín, ẹ dákun, ẹ dákẹ́. Ìyàwó ń gbọ́ mùrú ọ̀tún táríkì kí la gbọ́dọ̀ kọ̀, obìnrin lónìí tó gbọ́dọ̀ kọ̀ jù. Dr. Leoro àkọ́kọ́ ń bẹ̀ tárìkù ní khisam, obìnrin ò gbọ́dọ̀ máa jàjàkú akátá pẹ̀lú tani, pẹ̀lú ọkọ rẹ̀. Ò ní gbà àníjọ wọn kún ni, àjọ dàrú ni. Ẹ wo dáadáa, kò ní láàyè tí ó fi kú. Ìyàwó ń gbọ́n bí tó wà lọ́hùn. Gbogbo obìnrin tọkọ rẹ̀ ò bá rí ìyẹn jẹ, ọmọ rẹ̀ ò ní pàṣẹ láyé, ó ti jẹ ọlọ́mọ rẹ̀ tánu.
Allah.
Gbogbo àtẹnitọ́lọ̀ ń gbòde fún yìí agbọ́njú bá wọn. Èló ni àáfàá níjọ́ tí ìyàwó afẹ́ bàbá wa? Owó obìnrin wà ní owó tí wọ́n fi tó a. Ẹ̀fì sílẹ̀ kí ló tẹ̀ lágbájá báwọn? Ẹ jòkó. Tó bá yá wọn mọ̀ lẹ́yìn ń pa ìwọ lójú àgbẹ̀ yìí náà stubborn. Àwọn tí yóò bá anábì síbi ni.
Allahu alayhi.
Ó ń gbọ́ ẹ̀mẹ́ wẹ̀yìn, obìnrin olóbìnrin lẹ́wọ̀ èmi ni ẹ máa wò. Kí ló tẹ̀ ń wẹ̀yìn lẹ́ẹ̀mẹ́wàá?
أطيل الحليم إذا الحليم عصاك.
Ẹ̀fọ́ ìṣẹ́jú kan náà ni bàbá, ọjọ́ lọ, ọjọ́ lọ, ọjọ́ lọ. Àgọ́ ọ̀dà àgọ́ ọ̀dà àgọ́.
إذا عصاك هداك.
Ẹjọ́ ẹ̀ ń de táwọn pẹ́ dìde.
وإذا استشارك من تود فقل له.
Ilé àwọn àfáà mi ni mo wà torí Ọlọ́run, torí Ọlọ́run. Ẹ jẹ́ wọ́n jókòó torí Ọlọ́run náà. Ó ti dá, ó ti dá bá.
أطع الحليم.
Ẹ dákun torí Ọlọ́run, torí Ọlọ́run.
الحليم هداك.
Ìgbà tá yóò sọ rire gbangba alájí àgbàlẹ̀ tí ń gba wá sí. Ẹ dákun, ẹ yọ̀ǹda rẹ fún mo fọlọ́run bẹ̀rẹ̀ dákun. Mo fẹ́ kẹ́ kọjá nítorí Ọlọ́run, torí Ọlọ́run. Ẹ má jẹ́ òfin gbé wa àtàmọ́ sùkú bayna nisa zina bainahun.
Masha Allah.
Ẹ má jẹ́ sẹ́rí ògbé a. Ìyá dáadáa, bàbá mi ló rán mi sí yín. Ẹ òun lò ọ fún bẹ́ẹ̀ bá jẹ́ alápọ̀nlé kò ní fojú kéré ẹnì kankan. Àfa aláṣọ bra ìjòkó. Jẹ́mọ̀ wẹ̀ ní náà tẹ́lẹ̀kùnrin kìsà ẹ má mú lásà pé màá bọ́kọ̀ mi jà. Tóbi bá fi agídí gba nǹkan lọ́wọ́ èèyàn kò ní fi sàlùbáríkà mi tí bá ń lọ. Wọ́n tu ọkọ ni. Tó yẹ pé alẹ́ lọ fẹ́ gbowó lọ́wọ́ ọkọ rẹ, bẹ̀rẹ̀ sí ní pẹ́pẹ́ fún láàárọ̀, ro àmàlà wáyé lálẹ́, yóò máa wò pé òní mà dáa, má ti béèrè pa o, ìyá sẹ́ ń gbọ́ o, wọ́n máa mú sí la, wọ́n máa mú sí la. Tí o bá lọ bì kan, obìnrin ṣe é di kàkà dùkúkú níjọ́ tí ò lọ bí pa, kò wọṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ rí, yóò wá múra bí ẹni tí wọ́n fẹ́ pa, kò tiẹ̀ fílẹ́ńjọ̀, ó wá wà nulẹ̀ yóò máa rùn bí kábàdì, kò múra dáadáa.
وإذا استشارك من تود فقل له.
Ẹ̀yin ní ń bá sọ̀rọ̀ ìyá dáadáa, má provoke ọkọ rẹ. Jàmọ́ ẹ má jẹ́ ń tẹ̀yìn bí MTN bá yarí Glo gbàṣẹ́.
Bọ́ọ̀lù Glo bá dàrú, Airtel yóò overtake ẹ̀. Ìjà náà máa mú mọ̀lẹ́bí lọ bẹ́lẹ́ obìnrin tó pọ̀ nísìnyí àti rìn títì tí wọ́n yá yìí pọ̀ tí wọn ò rí bí yà sí méjì wọn gbọ́kọ̀ rẹ. Ìwọ tó wọn bí tọ́ lọ fáìn sọ́ọ́ ti rí bí jòkó ẹwà rẹ tó kàn ń lò ká láàrin títì lórí àgò test am àgò do am tí wọ́n kàn ń fi ọ bá tètè bá tètè káàkiri ayé. Ìyá ọtí wà níbòjì ẹ mẹ́lẹ̀ ra yín sọ̀rùn mọ́ o tọ́lú kò lè kí sáà obìnrin tí wàá ti máa bọ́kọ rẹ̀ jà ọmọ rẹ̀ ó jogún àgbákò. Ẹni kìlẹ̀ lẹ́ẹ̀kejì ẹ dá mi lóhùn. Wọ́n lè mọ àtàbà wọn yìí fẹnu gún ọkọ ẹni. Òun náà nu ìṣẹ̀lárí àrówó gbogbo wa ní olówó nípìnlẹ̀ wọ́n fara dà wá la fi di ibú owó lónìí. A ti wọ slippers ní kí la àwọ̀ rí láyé. Àwọn tí wọ́n sọ orí kórìí jọ náà nọ́mbà ọkọ̀ ní ń kà ní sè kò sáàyè mọ́.
أطع الحليم.
Ẹ̀yin ní bá wí yẹn.
الحليم نهاك.
Ẹ wo ọkọ yẹn bí pírẹsidẹ́ǹtì, ẹ wo bí gómìnà, ẹ wo bí CBN. Obìnrin tí bá ti ń underrate ọkọ rẹ̀ yóò ṣòfò. Ọ̀sọ̀rọ̀ sọkọ fá ó sì fi lọ dá dúró mọ́ṣáláṣí tárọ́ wá sí òtí ìdè. Yàrá mòru ní 3:30 ló ti ló wá parọ́ wá sí máa bọ̀ inú olóyè ṣe dúró sí. My lord, ẹlẹ́ẹ̀kẹta tí nǹkan fáwọn tẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣe wẹ́ẹ́lì mo mọ ara àti wọn ebó ọkùnrin jiyàn ọ̀sùn dáadáa míì mọ bóun náà tún ṣe é sùn ẹ̀ jà báwọn. Ọbẹ̀rẹ̀ ilá ta kódà tí wàá mọ̀ bóyá ẹnu tèmi ní ojú mọ̀ ń kọ̀ rẹ̀ tara mi kò sí wà ní láta kí lọ filẹ̀ sọ̀nbọ̀lọ́sà filẹ̀ rárá. Obìnrin ò gbọ́dọ̀ máa bọ́kùnrin fa ṣe fàǹfà kó máa bá jiyàn. Kí ló ń bá jiyàn fún? Ó ju ọ lọ ọ lè kúnlẹ̀ fọkọ rẹ ọlọ́ga sì ní fẹ̀yìn rẹ kanlẹ̀ nínú ẹ̀yìn àtọkùn èwo ló jura wọn lọ. Bí ó ṣe mọ̀ nù ọ̀tọ̀ ní tó fẹ́ gbọ́ òun ní sọ̀jú bá ń lọ.
أطع الحليم إذا الحليم نهاك.
Ẹ̀dá ẹ má ti dìde, ẹ má ti lọ. Bọ́lá ń lọ.
Wájú alájà àgbàlá wa.
Torí Ọlọ́run sì ń lọ. Mọ́jọ́ kọ́kọ́ rẹ sẹ́yìn tákàndá. Jòkó ọgbà pé mẹ́gbàá láàbọ̀. Ẹ gbọ́, mo sì sọ fẹ́yìn ìyá wa, ìyá wa ní o. Ṣẹ gbọ́, láti 9:30 sí 10 obìnrin wọṣọ tó kí mọ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ tẹ́ ẹ máa rọ́ báyìí. Tẹ́ ẹ máa rọ́, ẹ máa rọ́ à. N tó fẹ́ gbọ́ látàárọ̀ nù. Ń wá ń fò òkè níbi ó wà. Mo ra ọ̀hún fòrùn ọbẹ̀ ọ̀fin jẹ̀bà. Mo lọ fi jẹrẹ.
أطع الحليم.
Ṣé a tún máa gbowó àbí? Fún Ansar Islam àbí? Àbí fún jọ̀wọ́ àṣì? Ṣé Ansar Islam bàbá Global Missioner ṣé Ansar Islam náà ni? Tó fún jòkó òní mo fún ọ ní 100,000. Mo lọ wí.
وإذا استشارك من تود فقل له.
Fisunu gbà, fisunu gbà ni.
أطيل حليما.
Ẹni tó ní ta ni jàmá? Ọmọ olólùfẹ́ wa ní fẹ́yàwó. Kò gbọ́dọ̀ kú àfa àkẹ́tẹ̀ ni mo wá bí lónìí. Torí kí ni bàbá àbútáwí jù bá ń lọ. Ẹ ti lówó bàbá, ẹ sáfowó lẹ̀. Ẹ ti lówó, ẹ ti lówó, ọlọ́jẹ́ ẹ lówó.
Amina.
Tatún ni, tatún ni jàmá?
Tatún ni.
Ẹ máa mú wa kò gbọ́dọ̀ kú àfa kan ni mo sọ.
Ẹ máa mú wá. Ẹ gbọ́dọ̀ kó àfa kan.
Torí kí ni ọmọ wa ní fẹ́yàwó lónìí.
Ọmọ wa ní fẹ́yàwó
Ọmọ wa, ọmọ wa ní fẹ́yàwó lónìí.
Ọmọ wa ní